Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀, olórin ẹ̀fẹ̀, ti jáde láyé báyìí.
Mo dáràn morogo. Àwọn akọrin wọn sì ń kámẹ́rà orin wa. Yé kò ní dá fébò tó ṣe kó ṣe.
Gbajúgbajà olórin ẹ̀fẹ̀ láti ìlú Ìlọrin, Alhaji Mukaila, tí gbogbo èèyàn mọ̀ sí Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀, ti jáde láyé. Àná ọjọ́ Ẹtì, ọjọ́ 24 oṣù kínní ọdún 2025 ni olóògbé náà papòdà. Ohun tí a gbọ́ ni pé Mukaila Ṣẹ̀nwẹ̀lẹ̀ kò ṣe àìsàn rárá kí ọlọ́jọ́ tó dé. Ilé la gbọ́ wípé ó wà pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀. Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ olóògbé tó bá akọrin BBC sọ̀rọ̀ sọ pé Mukaila ṣèlérí pé òun yóò yọjú sí ilé mọ̀lẹ́bí àwọn bí òun bá ti ṣetán. Oníṣàdédé ni wọ́n pè àwọn láti ilé tó wà. Ìgbà tí àwọn yóò fi débẹ̀, olórin ẹ̀fẹ̀ náà ti jáde láyé. Lásìkò tó ń bá aṣojú kọ́ ròyìn BBC sọ̀rọ̀, ọ̀kan lára àwọn àbúrò olóògbé Mukaila, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé, sọ pé Mukaila kọrin ní ìlú Ìlọrin lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ tó kù ọ̀la tí yóò jáde láyé. Ó ní lẹ́yìn tó dé láti òde orin ọ̀hún ló bẹ̀rẹ̀ sí ní gbáradì fún eré tó ní ní ìlú Èkó lálẹ́ òní tí í ṣe ọjọ́ Sátidé. Lójijì ni ẹnìkan pè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bí àbúrò rẹ̀ ṣe wí. Bó ṣe bá ẹni náà sọ̀rọ̀ tán ló bẹ̀rẹ̀ sí ní ṣubú dìde, tí wọ́n sì sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn General ìlú Ìlọrin. Ilé ìwòsàn náà ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé Mukaila ti jáde láyé. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.